Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Kábíyèsí Olódùmarè, Ọlọ́run tó ní gbogbo àgbáyé. Ilẹ̀ o, ọba mi àláwùrà bí. Kókókó tó kọjá kàkàkà, gbìngbìngbì tó kọjá gbẹ̀gbẹ̀gbẹ̀. Ọlọ́run ọba tí gbogbo ayé farati tí ò fara tó ń kó. Ilẹ̀ o, ọba mi ti ń lọ níwájú tí gbogbo ẹ̀dá dámọ̀ ń tẹ̀lé. Kábíyèsí ọba dàgbà má pààrọ̀yè, amúni, afúnni, aṣeni, awáni, akẹ́ni, aríni, agẹni, afúnni, ọba tí ń ṣe bẹ́ẹ̀ tí í dáhùn àdúrà tí gbogbo ẹni tí ń gbàdúrà ọ̀tún wá wò pé àá ṣé kìíní ọ̀wà pọ̀jù báyìí. Aláwọ̀ akúbárò ló ní lẹ́nu àwọn mùsùlùmí, ìwọ lálẹ́lúyà lẹ́nu àwọn Kìrìsìtẹ́nì, irúwo yà lẹ́nu àwọn babaláwo. Òkè ńlá arógun mátìtì, ọ̀ràn ni níṣẹ́ fàyà tí ọ̀ràn ni lógun ṣáájú ẹni dógun, ọba tí fúnni ní nǹkan tí kì í gbà á padà. Ọlọ́run ọba mi tí kì í sì règùn nítorí pọ́fẹ́ dání lọ́lá káyé yabayaba. Ìwọ lọ́dá dúdú, lọ́dá pupa, ọ̀dá yìnrìn. Olódùmarè, ìwọ ló pé Kẹ́mi ọ wà báyìí, ó pé kẹ́yìn wọn tí ń wò mí kí wọ́n wà báyìí. Ọlọ́run ọba mi Olódùmarè ilẹ̀ o. Yọ làgbà lónìí lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ni o.
Kọ́láwọ̀ ṣẹ́nu wa mẹ́ni ṣẹ́yìn pátá tí wá sórí ètò lọ́nà ìṣeṣe bó ṣe ṣe ọmọ lónìí tààrà ọkọ mi bẹ́ẹ̀ àyè ṣẹ́yìn gbogbo yín pátá náà làákì pátápátá. Ẹkú ní jèrè ayọ̀ nùkìrọ̀ kọta wa tiwa gbogbo nǹkan náà ní lọ dáadáa.
Ọlọ́run ẹ̀ ṣàánú gbogbo ìgbà táwa wà níbẹ̀, àgbo mi làwọn èèyàn mú. Ó pọ̀, ó wè, ó rọ̀bọ̀, ó ní ọ̀dù, ó ní kìmí, ó gba skiyaski miskiyaski yagbayaski, entertaining, refreshing and tantalizing. Ẹ wò ó, ẹ kú lébà ìlà kára lé ẹrù wà là kéré ọ̀nà gbogbo ẹni tá a bá rí tó tójọ́ mẹ́ta ẹ kó àti báyìí là kíra ẹni. Èmi ti ríra láàárọ̀ yìí náà lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ láàárọ̀ yìí àti ríra ìyún àwọn tó wé ètò Ǹjẹ́ Ti Gbọ́ lókọ gbogbo àwọn táàjọ máa ṣe bẹ́ẹ̀ táàjọ máa mú ètò ìwá sójú ìwòran yín. Emmanuel Ọbáyẹ̀lú pẹ̀lú àwọn agùnbágirọ̀ rẹ̀, àwọn ni à ń pò ó pọ̀ nílé agbára. Lókọ Emmanuel afẹ̀rọ̀yàwòrán ńlòun àti ìpàmílẹ́rìn tó fi mọ́ ọ̀gá àgbà pátápátá afẹ̀rọ̀yàwòrán níkànnì Kaftan Television l'Àbújá, ìyún Suleiman Hasan akínyò gbogbo ẹ̀yin aráalé. Lókọ olórí ẹ̀ka eléyìí tí ó ń ṣe bẹ́ẹ̀ tí ó ń gbé kínní yìí tẹ́ ẹ fi ń rí i wò, ìyún Felix ọmọ Akínjàgúlà àti Olówó Ṣọyọ̀ Ọláolúwa, ẹ mọ̀ ṣeun lọ́pọ̀lọpọ̀. Lórúkọ Daniel tó jẹ́ olórí àwọn tí ń pò pọ̀ ní agbára àti lórúkọ àwọn tí ń bá wàá gé lọ́tún tí ń gé lóṣì tá a jọ wà ní àyín, Ọbáfẹ́mi Abídèmí àti Benedict Làwà Àbáyé bẹ́ẹ̀, ẹ ṣeun àdúpẹ́ o. Ètò ní gbọ́ngbọ́n kan sí i lókè ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátápátá níkànnì yìí, yíwọ̀n adarí pátápátá ẹ̀ ta ló ń tọ̀ wọ́n, Stephen ọmọ bàbá Adéwálé, mú kì í yín o lóko gbogbo àwọn olùkù mi eléyìí tá a jọ jẹ́ atọ́kùn níkànnì Kaftan Television Yorùbá tọ́lọ́run ní kí Dókítà Ọlámídé ọmọ darí wọn, Prọfẹ̀tì Kọ́ládé àjọ pòópọ̀ ni, Alẹ́ Olúwa Ògúnníyì àjọ pòópọ̀ ni, Ọpẹ́yẹmí Amọ́sùn àjọ pòópọ̀ ni, Adéṣẹwà Ọ̀ṣọ́ àjọ pòópọ̀ ni. Ẹ wò ó, ìbò orí tó hu tí ò hun, ìbọjà tó ṣe bẹ́ẹ̀ tó kún tí ò lérò, ìbá gbogbo ẹ̀yin àgbààgbà tẹ̀m̀bẹ̀ ńlẹ̀ yìí ládéládé lóyè lóyè. Samuel Olúbáyọ̀ Ọlámídé ọmọ Mr Ògúnlékè yìí náà rèé, Dókítà Ọlámídé Apọ́nbẹ́pọ̀rẹ́ pírẹsẹ̀ntà MC tó gba skiyaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káàfàtà, oníjọba of ìjọba kingdom, world icon of peace, akọni alálàáfíà ní tìbútòrò àgbáyé. Ọmọ ayélogún ni mí, ọmọ òkè ìdèrè lọ́gbọ̀n máa yí kó gbà yí ọ̀gbọ́n máa yí gbèrègèdè káti òde, ọmọ bọ́ọ̀rùn òkè ìdèrè kọ́ ọmọpọ̀ ẹ̀gbọ́ngbó lọ́wọ́ igi gbóngbó ńlá fi mọ́lé ọba ọmọ ọlọ́tàn kí n tó lọ lókè ìdèrè wọ́n nítorí kíni Ó nítorí kọ́lọ́lọ́mọ́ bá pọlọmọ́ ọmọ ọlọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ́ lólòrò. Èmi á máa jẹ́ kó yé yín pé èmi lọ́mọ àfèdè fọgbọ́n gbèdè lọ́wọ́ ẹni tó lédè tí ò lè fèdè kọ́ èdè wá èdè sọ́n tó ń pèdè ń fi gbogbo èdè tó níyùn náà wá èdè káàkiri lọ́wọ́ ọba èdè tó lè fèdè ṣẹ̀dá èdè kí gbogbo kédèkédè bá a lè mọ̀ wípé iṣẹ́ ń bẹ nínú èdè pípè tó yéni yéké pérégedé ara bá bá àwọn èdè káyàbá. Ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́run ọba mi lódìdí fọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pédépédé káfàtà ní tìlé toko. Òjò pátápátápátá fiwé kókò ló bàtà ya pátápátá, apàpàtà dórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sè lórí àpáta pátápátá, alápàtà bí sún tí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà pẹ́lẹ́pẹ́ nípa tí Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ẹ wò ó, ẹ jẹ́ ń dókè lọ́hùn-ún, a ti wà lórí ètò ìkànnì Kaftan Television Yorùbá ni à ń pè bí. Ẹ̀rí wa wò lórí Net Naija, ẹ̀rí wa wò lórí Limex World, ẹ̀rí wa wò lórí StarTime. Kíni mò ń lọ, mò ń bọ̀. Àmọ́ bí mo ṣe ń lọ yìí, àlejò mi náà ni mo fẹ́ kẹ́ ẹ fi orin ẹ̀ kẹ́ ẹ fi ṣe ọ̀run àjìgà. Ìwọ lẹ́ẹ̀fi ṣe ọ̀run àjìgà nínú orin àlejò mi fún tòní. Ọjọ́ ọ̀la mi yóò dára kí ọjọ́ ọ̀la mi yóò dára. Ẹ jáde fi ṣọ̀run àjìgà. Lẹ́yìn tá a bá padà dé, èmi àtàlejò mi ọjọ́ wa wọlé ní rabaji gan ní skunkẹ́lẹ́ tótótó ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní fìrìgìdì fìyìn. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Ọjọ́ ọ̀la mi ó dára kí o sì nǹkan. Gbàgbọ́ lè kọrin inú pọ̀jù kí o sì nǹkan. Àgbẹ́kẹ̀lé fẹ́ bàbá wa, Jésù fún wa lówó gbogbo ní iye tàbí ní kíkún kò lè sí nǹkan.
Ẹ káàbọ̀ padà. Ọjọ́ ọ̀la. Èyí náà rí kóhùn yẹn ó sẹ́lẹ̀ńkẹ́jọ, ó kí gbákun kò yẹbẹ yẹyẹyẹyà. Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ wá ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ fọkàn balẹ̀. Pẹ́pẹ́ yìí ọ̀pọ̀ ọmọ lónìí alárè ọjàgbá. Ojú àkọ́kọ́ lẹ ti rí un, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ rójú ẹlẹ́ẹ̀kejì. Ẹni tó kọrin tán ní ìsín tó kọrin tí gbogbo ẹ̀, ẹ jẹ́ kí n wá lọ sóríkì Ìbàdàn. Àní yàyàyàyàyà Elisa Fókàtì. Ẹ jẹ́ n lọ sóríkì Ìbàdàn, tí n bá ti wá padà bọ̀, èmi àtàlejò mi gangan, ẹ wà morúkọ rẹ̀ ní rabaji gan, ní skunkẹ́lẹ́ tótótó, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní fìrìgìdì fín. Oríkì Ìbàdàn dà, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Ẹ̀yin ọmọ Ìbàdàn dà, àwa rèé. We are the product of the Brown City. Ẹ sọ wípé mo lè fi yangàn, mo lè fi yangàn, mo lè fi yangàn, mo lè fi yangàn pé Ìbàdàn ní ilé wa o, mo lè fi yangàn, mo lè fi bùgá o, mo lè fi yangàn, mo lè fi gàrà o, mo lè fi yangàn pé Ìbàdàn ní ilé wa o, mo lè fi yangàn. Èmi lè fi yangàn, mo lè fi yangàn, mo lè fi yangàn, mo lè fi yangàn pé Ìbàdàn ní ilé wa o, mo lè fi yangàn. Ọmọ Ìbàdàn méjì ọgàn lé ọ̀lẹ́ o. Ọmọ ìlú Ọ̀jẹ̀yẹ, ọmọ ìlú Bíkúnlé, ọmọ ìlú Lágẹ̀lú, ọmọ rólú owó òjò làró mi wẹ̀lẹ̀ àrólú o. Àwa ló wá gbọ́ sásọ ogun tí ò ní sọ wọn gbóyà ogun tí ò níyà. Bí ó bá mèrè wa wọn ní mọ̀ wá dá wa, bí ó bá mọ̀ wá dá wa wọn ní mọ̀ yìí nìke wa ní ẹbí sọ pé Ìbàdàn lọmọ ọmọ láìpo. Ẹni tí ọba mọ̀ láìpo ni ọmọ Ìbàdàn, Ìbàdàn ni mí. Èmi lè fi yangàn, mo lè fi yangàn, mo lè fi yangàn, mo lè fi yangàn pé Ìbàdàn ní ilé wa o, mo lè fi yangàn.
Mo lè fi Yangàn, mo lè fi yangàn, mo lè fi yangàn, mo lè fi yangàn pé Ìdèrè nílé wa, mo lè fi yan ayin ayin aranran ayin ayin. Ẹ rí i pé ó ń dákun kò yẹbẹ lọ, ó sinmi ní jọ̀jọ̀, ó ṣe kí ni, ó sẹ́mi ní jọ̀jọ̀ sí yìí létí. Ẹ̀yẹ́ tó wò wáyìí, àmọ́ kí n tó wò bẹ́ẹ̀, ẹ̀yẹ́ kàlejò mi wọ́n wọlé. Fàlejò mi lónìí, ẹnìkan tí ń sọ pé àwọn kan tí ń sọ ilé agbára pé dókítà, ṣé ìbejì yín rèé ni, àbí ṣé kì í ṣe pé ará abilẹ̀ gbé wà nìkan ni Emmanuel Ọbáyẹ̀lú, kí la gbé kí la jù. Àwọn àlejò mi dà, ẹ fojú àlejò mi hàn káwọn èèyàn lè mọ̀ wípé nǹkan ju nǹkan lọ, pẹ́pẹ́yẹ ń pọnmọ alárè ń jàgbá. Elizabeth Abímbọ́lá Òjó, ẹlẹ́ńbẹ̀wọ̀n ẹ̀sìn kó kalẹ̀, ẹ bá ń kí àwọn aráalé.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa pé ẹ kú dédé àsìkò yìí.
Alága Elizabeth, ohùn yẹn tutù, ohùn yẹn tutù, ó sẹ́mìnì jọ̀jọ̀, ó sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́, ó sẹ̀ sí mi lára. Báwo dákọ̀ yín fáwọn aráalé àtọmọ ìlú ibi tẹ́ ẹ ṣe.
Orúkọ mi ni Abímbọ́lá Òjó Elizabeth. Mo jẹ́ ọmọ bíbí ìlú Èkìtì. The only Òjó with a special oríkì.
Ó pọ̀.
Òjó Olúkúlóyè. Òjó tí ò ń ṣe alágbádá ogun because mi ò ráyè kí n máa jagun bí akóra. I was born to live a soft life. Òjó mi ò sí lé lọ́mọdé ń dàgbà.
Okay now.
Normal normal tí bá wà lé àwọn ọmọdé wọ́n máa fi wọ́n ṣe pepper chicken chicken jìyà ni.
Tí wọ́n ta tí wọ́n ta chicken pepper soup.
Torí dádì ẹ bá kú, ata là ń lọ sí no wastage.
Yéè
Àmàlà wẹ́tù ó lọ nìyẹn.
yéè, ọmọ bẹ́yàn bá rí mọ́tò èèyàn máa ń yà fún.
No, ó lè dúró síwájú ẹ̀.
Ọmọ tẹ́bi bá ń pààyàn èèyàn máa ń jẹun.
Rárá o, ó máa mú mi.
Ọmọ tóbìnrin bá fàyàn èèyàn máa ń toast ẹ̀.
Ẹ èèyàn máa gbójú.
Ọmọ bẹ́ẹ̀ Elizabeth bá wù ẹ́ lójú, close your eyes.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Bó ṣe máa jẹ́ nìyẹn, bó ṣe máa jẹ́ nìyẹn. Elizabeth, níbo gangan gan ni ìlú yín ní ìpínlẹ̀ Èkìtì?
Ọmọ Ẹ̀fọ̀n Alàyè ni mí.
Àmọ́ Ìbàdàn lẹ́gbẹ́ dàgbà ní àbẹ́kọ́ àbẹ́kìtì, ibo lẹ́gbẹ́ dàgbà?
Actually, Ìbàdàn gangan ni mo gbé dàgbà. Bẹ́ẹ̀ni.
Mo ti rí Ìbàdàn, mo lè fi yangàn, mo lè fi yangàn pé Ìbàdàn nílé Ìbàdàn, ayin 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 arara. Ok, kó tó di wípé ẹ fi gbogbo ẹ̀ jó tán, torí èmi náà kọrin fún yín, ẹ kọrin fún wa.
Kò sí wàhálà.
Elizabeth, ẹ jẹ́ àkọ́kọ́ lọ báyìí. Ẹ̀bùn tẹ́ ẹ ní pọ̀ jàǹtìrẹrẹ, mo fẹ́ kẹ́ ẹ là á lẹ́sẹẹsẹ àwọn ẹ̀bùn, àwọn ohun tẹ́ ẹ lè ṣe nínú orin kó tó di wípé a bọ̀ sójú àgbà mi. Kí làwọn nǹkan tẹ́ ẹ lè ṣe nípa ọ̀lọ́ olórin dé yìí?
Nípa ọ̀rọ̀ olórin dé, mo lè kọ normal gospel music. Bẹ́ẹ̀ni. Mo dẹ̀ máa ń kọ hymns because mo jẹ́ ẹni tó fẹ́ràn orin inú ìwé. So yàtọ̀ sí yẹn náà dẹ̀ rèé, mo máa ń ṣe chant, but chant ó ní style tiẹ̀.
Ẹ máa ń kéwì.
Bẹ́ẹ̀ni, mo máa ń kéwì. But mi ò ní fẹ́ pè ní the regular ewì torí èmi ní style ewì mi táwọn èèyàn mọ̀ mí mọ́. So
Style yẹn á gbọ́ lónìí.
ewì aláràǹbarà ni, ewì repackaged, ewì rebranded, ewì tó wà spicy ni.
Oh, ewì rebranded, ewì remolded, ewì reconstructed.
Bẹ́ẹ̀ni, ewì reloaded, ewì remixed.
Hey, hey, olórí mi ò, ó ṣe mí bákan bákan.
Bẹ́ẹ̀ni, bó ṣe jẹ́ gangan ni. So ẹlẹ́ẹ̀kẹrin nínú ẹ̀ ni pé mo máa ń ṣe soundtrack fáwọn movies.
Ọ̀dà, ẹ wá já wò báyìí kó tó di nípa tẹ̀ wájú.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ ká lọ wo ìkan tá a ṣẹ̀ṣẹ̀ pákéèjì papọ̀. Ẹ ti ní ewì package, ẹ já lọ wò kan tá a pákéèjì papọ̀. Ó láwọn kinní kan tẹ̀ ń play, tẹ̀ mọ́ ń tẹ̀ báyìí, tẹ̀ mọ́ ń tẹ̀ báyìí bíi ti òrò. Á wà béèrè nígbà tá a bá dé, bóyá ẹ kọ́ ni o, bóyá ẹ mú wá látọ̀run ni o, bóyá ẹ lọ yá ni o, bóyá inú ẹgbẹ́ lọ́ọ̀nì ti fún yín wá ni o, bóyá àtọ́jú oorun lẹ ti gbà á ni o.
Bẹ́ẹ̀ni.
Á sọ ẹ já dókè lọ́hùn náà. Ẹ Elizabeth Eliza Vocal Praise combine up, combine ẹ̀ papọ̀ ni. Ẹ já lọ wò láàrin ìṣẹ́jú àyá, à ń padà bọ̀.
Ohun tí mo jẹ́ yóò máa yọ. Ohun gbogbo tó bá fún mi yóò máa Jẹ́ pé mo yá láì múre. Tó o bá wo bí tó o ti bẹ̀rẹ̀, tó o dẹ̀ wo bí tọ́lọ́run bá ọ dé, bí èrè ò bá ṣí láti gbólúwàgà, á jẹ́ pé ó yá láì múre. Èmi wo
Bí tó ti bẹ̀rẹ̀.
Mo wo bí tó ti bẹ̀rẹ̀ láyé mi.
Tó bá
Bí èmi ò bá ṣe láti yọ,
á jẹ́ pé mo yá láìmoore.
Ẹ sọ pé àyíyá ọba mímọ́, àyíyá olóore wa, àyíyá olùgbàlà, ìwọ ló ń ṣàbára wa. Àyíyá, àyíyá ọba mímọ́, àyíyá, àyíyá olóore wa, àyíyá, àyíyá olùgbàlà, ìwọ ló ń ṣàbára wa. Èmi yóò dúpẹ́, èmi yóò dúpẹ́. Oore t'Olùgbàlà ṣe fún mi ọba yóò lè ṣe. Èmi yóò dúpẹ́, èmi yóò dúpẹ́, èmi yóò dúpẹ́. Oore t'Olùgbàlà ṣe fún mi ọba yóò lè ṣe. Èmi yóò dúpẹ́, èmi yóò dúpẹ́, èmi yóò dúpẹ́. Oore t'Olùgbàlà ṣe fún mi ọba yóò lè ṣe. Èmi yóò dúpẹ́.
Èmi yóò dúpẹ́ pẹ́pẹ́. Ọ̀dà Elisa Wákàtí, ọ̀yá ẹ bójú ọwọ́ ẹ̀yà bẹ̀rẹ̀ ètò ní làbájì gan sí síwájú. Elisa Fókàtì ọmọ àlágbára pọ̀ sẹ́yìn náà wo gbogbo àwọn idán àwọn àràmọ̀dà tẹ́ ń pa wọn.
Ọlọ́run náà ni.
Ọlọ́run ni kí a bá lè wá mọ̀ wípé Elisa Fókàtì gangan gan òun náà ní bẹ. Ẹnìkan tiẹ̀ ti sọ pé dókítà Ọlámídé ó dàbí ẹni pé ọmọ mú Elisa Fókàtì lọ ibi ah bọ́kọ̀ ẹ̀ bábá gbá yín mú wọn ò ní dá sí i. Ẹ já ṣe é báyìí, bó o lẹ ṣe mọ gbogbo àwọn nǹkan tẹ̀ ń tẹ̀ yìí, àwọn dùrù yìí tẹ̀ ń tẹ̀, bó o lẹ ṣe mọ̀, ṣé ẹ kọ́ ni àbí ẹ mú wa látọ̀run?
Actually, mi ò lè sọ pé mo mú wa látọ̀run, màá sọ pé mo kọ́ ni, torí ṣe mọ̀ pé wọ́n ní kíkọ́ ni mímọ̀, so àwọn nǹkan kan wà tó jẹ́ wípé èèyàn máa kọ́, ṣùgbọ́n abínibí náà máa jẹ́ kó yàtọ̀. So ọ̀tọ̀ ni pé kéèyàn kọ́ nǹkan, ọ̀tọ̀ ni pé kéèyàn gangan ní nǹkan tó lè fi gbé nǹkan yẹn jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń kọ́ nǹkan tó jẹ́ wípé kò fẹ́ẹ̀ sí yàtọ̀ nínú àwọn àtàwọn tó ń pọ̀n tó ń ṣe nǹkan yẹn, like àwọn contemporary wọn. Yeah, so abínibí wà ń bẹ, then the fact pé mo kọ́ ìyẹn náà wà ń bẹ, torí pé kí ni kíkọ́ ní mímọ̀.
Òwe ìjàpánu kó wá tó di wípé àwa débẹ̀, yóò tó oṣù mélòó, ọdún mélòó, ọ̀sẹ̀ mélòó tẹ́ ẹ fi kọ́ àwọn nǹkan yìí, àti pé mélòó nú wọn lẹ lè tẹ̀?
Mo máa ń play keyboard. Ìkejì yẹn ní bíi guitar, so ìyẹn ní kejì tí mo máa ń play, but at a point mo ń play saxophone. Later ni wá wò pé kí n kú focus lórí keyboard àti guitar yẹn tó jẹ́ bí ọmọ tuntun jòjòló tá a ṣẹ̀ṣẹ̀ ń rí.
Ọdún oṣù mélòó, ọdún mélòó lẹ fi kọ́ àwọn kìnìún?
Actually, ti guitar yẹn, idea keyboard ó ràn mí lọ́wọ́ lórí ẹ̀, so kò ń ṣe nǹkan tó really tó lọ fà, so kò lọ fà.
Kò lọ fà.
But tí keyboard yẹn, àtìgbà tí mo ti wà ní secondary school ni mo ti bẹ̀rẹ̀ sí ní kọ́, but kò ń ṣe pé lọ duration yẹn náà pẹ́ bẹ́ẹ̀ yẹn. Ìgbà tí a ní music teacher nígbà yẹn ni mo fojú sí, but the fact pé mi náà ní keyboard nílé, mo dẹ̀ ní passion fún, ó help mi láti continue. So mo ṣe wà yìí, mo ṣe ń kọ́ lọ́wọ́, a lè tuntun máa kọ́ ni, torí learning continues. Bẹ́ẹ̀ ni, ẹni tí ò bá dúró lójú kan, má dúró, má jà kan, ẹni tó bá dúró.
Má dúró, má jà kan, má sáré àṣáájú láyé o. Ọ̀yá, let's go there.
Bó ṣe jẹ́ gangan ni.
Eliza Focus, àwọn èèyàn ń wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Mo lọ́mọ kan, Any Praise ni wọ́n ń pè l'Àbújá ní àyín. Nígbà mo pàdé rẹ̀, mo ní, "Ah ah, Eliza Focus mò ń wò l'Àbújá yìí." Àkọ́kọ́ ọjọ́ yín, ẹlẹ́ẹ̀kejì, ó tún wá lóhùn tó ẹjọ́ yín, ó fi kan, ó fi ṣọwọ́ sí mi níbi tó ti ń kọ. Ó ní kan lára àwọn oyin kan tí ọkọ̀ tí n bá lè rántí ẹ̀yà èmi yóò dúpẹ́ ni mo sáà mọ̀ pọ́ kọ orin kan tí mo kà á, Eliza Focus rèé mò ń wò yìí. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, Àrà ọ̀tún látòdìdí ìpínlẹ̀ Ondo, ojoojúmọ́ ní ń dààmú dókítà pé ẹ dákun, ẹ bá wa gbé Eliza Focus wá, olórin náà ni ẹ sì jọra bí nǹkan míì.
We love you.
Àrà ọ̀tún, ẹ bá wa gbé wá, ẹ bá wa gbé wá. Mo ní, ah, Eliza Focus ò sí l'Àbújá àti àṣẹ. Inú mi dùn wípé ẹ jẹ́ ìwúrí fún àwọn omidan tó jẹ́ òǹkọrin ẹ̀mí. Ẹ wá jẹ́ á bẹ̀rẹ̀ báyìí, ṣẹṣẹ́ orin nìkan lẹ̀ ń ṣe, àbí ẹ̀ ń kàwé, àbí ẹ ti kàwé tán tó jẹ́ pé ẹ wá fi iṣẹ́ orin, ẹ wá fi ṣe iṣẹ́, àbóníṣẹ́ míì tẹ́ ń ṣe yàtọ̀ sí iṣẹ́ orin yìí?
Actually, iṣẹ́ orin nìkan kọ́ ni mò ń ṣe. Mò ń ṣe so many other things náà. Mo wà ní ilé ẹ̀kọ́ gbogbo nìṣe, no, not gbogbo nìṣe, University of Ibadan. Lọ́wọ́lọ́wọ́ báyìí. Yeah, mo wà ní final year. Communication and Language Arts ni mo study. But mo ti kọ́kọ́ lọ sí Polytechnic Ibadan tẹ́lẹ̀. Communication and Language Arts tó súnmọ́ mass communication.
Lẹ study.
Bẹ́ẹ̀ni. But mo ti kọ́kọ́ lọ sí Polytechnic Ibadan tẹ́lẹ̀ tí mo ti study mass communication. So, but then wọ́n ṣe orin nìkan ni Eliza Focus ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà ń bẹ. Because another side of me wà tó jẹ́ pé ó jẹ́ asọ̀rọ̀sọ bótó.
Òun náà rèé, èyí ò ti rí i báyìí, ọ̀rọ̀ yìí lọ́rọ̀, ọ̀rọ̀ yìí ni àdàbẹ́yà ká ṣe é báyìí. Eliza Focus, báyà bẹ́ẹ̀ bá ti parí gbàmú kẹ́ ẹ kúkú máa bọ̀ wá sàbújá ní iléeṣẹ́ Kaftan, ẹ kúkú máa bọ̀ wá.
Kò sí wàhálà.
Ọ̀dà.
Tó jẹ́ wà.
Oúnjẹ wà.
Bẹ́ẹ̀ni.
Tó ń jẹ bá ti wà, ó ti tán.
Tí oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́ náà, ìṣẹ́ ti bùṣe o.
Ìṣẹ́ bùṣe. Ìyẹn ni pé ọkọ yín gbọ́dọ̀ lọ, ó gbọ́dọ̀ sún ṣòkòtò dáadáa.
Ẹ kò ṣe pé máa jẹ jù náà, but eat healthy ni. A gbọ́dọ̀ jẹ nǹkan tó máa ṣara lóore.
Àmọ́ kò wá hàn náà, kò fi bẹ́ẹ̀ hàn náà pé ń jẹun yìí. Ṣé é ṣe pé ẹ̀ ń gbé owó màmá lọ bò mí, àbí wò láti àṣìrá ẹni
pé
ẹ fẹ́ mu crate.
Ẹni pé a ti file case file ní, ó máa dánwọ́ yín láìpẹ́.
Ada Eliza Focus, yóò tó ọdún mélòó tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí ní kọrin, àti pé kí ni bàbá àti màmá, kí ni wọ́n rí sí ọ̀rọ̀ orin kíkọ yín yìí?
Máa sọ pé professionally mo bẹ̀rẹ̀ ní 2016.
2016.
Bẹ́ẹ̀ ni, 2016 ni mo bẹ̀rẹ̀, so ó ti ń lọ síbi 7 years, 8 years nísìnyí tí mo bẹ̀rẹ̀ professionally. But before kí n tó bẹ̀rẹ̀ professionally ni mo ti ń kọrin ní church mi, because mummy mi ní church. So the fact pé mummy mi ní church, ó fún mi ní platform yẹn láti lè máa kọrin díẹ̀díẹ̀, máa tẹ̀ dùrù mọ́. So ibẹ̀ gangan ni mo ti bẹ̀rẹ̀, but wípé mo wá rí gẹ́gẹ́ bí ìran tí mo mú beyond the church setting, 2016 gangan, nígbà tí mo wà ní Polytechnic Ìbàdàn ni mo bẹ̀rẹ̀, because Poly Ìbàdàn fún wa ní leisure time. So nǹkan tí mo invest leisure time mi nínú ẹ̀
ó ní orin. Ọ̀dà, nítorí pé màmá ẹni màmá ní ìjọ, ṣé nìbàdàn náà ni màmá ní chọ́ọ̀chì sí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, mo fẹ́ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ màmá yín Ṣé wọ́n fàyè gbà yín gbà tẹ́lẹ̀ fẹ́ máa kọrin àti bàbá? Ṣé wọ́n fàyè gbà yín?
Ah, wọ́n fààyè gbà mí o, torí tí wọ́n bá fààyè gbà mí, èèyàn bá máa dún nínú ilé ni. So wọ́n dẹ̀ ní pé yínníyínní kẹ́ni ó ṣe mí.
Kẹ́ni ó ṣe mí.
Ẹni tó bá rí mi, tó bá mọ̀ mí lórí social media, máa mọ̀ pé mi ò kí ń hide mọ́mì mi. Gbogbo ìgbà ni mo máa appreciate wọn because títí di ìsìn yìí wọ́n sì fún mi látìlẹ́yìn, wọ́n sì ń tọ́ mi sọ́nà. Wọ́n ní pé irú mi tó ń jó onílù ẹ̀ ó wà ní bẹ́ẹ̀ ni àwọn èèyàn ní wọn rí.
Onílù rẹ̀ ń bẹ ń sàlẹ̀.
So gbogbo ìgbà ni mo máa appreciate mọ́mì mi, mo dẹ̀ máa appreciate daddy mi because tí wọ́n bá fún mi ní support yẹn, mo lè má débi tí mo dé lónìí. Gbogbo gbà pẹ̀lú àdúrà, pẹ̀lú ìtọ́sọ́nà, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ṣubú lónìí yìí, àìrí olùbáwí ó kún ara ẹ̀. So mọ́mì mi dàbí mentors fún mi.
Bẹ́ẹ̀ ni.
She's a mother to me, she's my spiritual mother. Tó bá di bí ọ̀rọ̀ àdúrà, tó bá ti lọ jáì,
Ọ̀ya ó tiẹ̀ dá bẹ́ẹ̀.
Ọlọ́run fi wọ́n ṣe small God fún mi.
Ọ̀yà, irú àwa tá a ní ìyá báyìí, a lè fi irú ìyá yín, a lè fi ṣèyá torí ìyàwó pé
Ẹ̀rọ orin tí mo kọ ni "I cannot hide my mother", gbajúmọ̀ tí ò ṣe gbé pamọ́ ni yèyé mi, superstar yẹn gangan nìyẹn.
ọ̀dà ẹ ṣe báyìí, ẹ kọrin "I cannot hide my mother" gbajúmọ̀ yẹn, ẹ kọrin yẹn kẹ́ ẹ fi kí màmá ẹ kọ́.
I cannot hide my mother. Gbajúmọ̀ tí ò ṣe é gbé pamọ́ ni yèyé mi o. She is my superstar. She is all in all.
Ah, ah,
Gbogbo ayé ẹ wá bá ń kí.
ah.
Abiyamọ, abiyamọ abọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ẹni tó jíṣẹ́ jìyà nítorí mi o. Ọjọ́ kéré ìyá pèbí sùn ló pọ̀. Torí ipò wọn rẹ̀ lè jẹ́ ènìyàn láyé.
Ọ̀tọ̀ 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 ọ̀tọ̀.
Kóríjó pẹ́, kóríjó gbó, kóríjó tẹ́lẹ̀ yìí pẹ́.
Àmín, àmín, àmín. Èyí ò nìkan kọ́. Ọ̀dà, ẹ ti kọrin fún ìyá, ibi tọ́rọ̀ yìí máa sú mi sínú. Bàbá nìkan rẹ̀ ní kọrin fún. Ẹ kọrin fún ìyá, ẹ ní kọrin fún bàbá.
Mo pọ̀.
Ojú òpó òun rí bákan. Ẹ já forin sọ̀run àjìgà. Tá a bá ti forin yìí sọ̀run àjìgà, á padà wá. Orin Elisa Fókàtì náà ni ó tún kù kàn bẹ̀. Ẹgbẹ́ yìí ò sí bàbá wa padà dé ká fi sọ̀run àjìgà. Ojú òpó lórí bẹ́ẹ̀, mò ń bọ̀, n ò tí ì dé.
Bí gbogbo ẹ má lè tó. Bí gbogbo tí mo ní o, ẹ má lè tó.
Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n àyà. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Ẹ kòtó kòtó láti yìn bàbá lókè. Kòtó kòtó láti yìn bàbá. Mo ń sọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan, mo ní ẹ ti kọrin fún ìyá tí bàbá ń kọ́.
Dádì mi, mo mọ rírì yín o. Dádì mi, mo mọ rírì yín.
My superhero and loving father. Ẹ máa máa ṣe daddy mi, mo mọ rírì. Ọmọ tí ò mọ rírì bàbá, aláìmoore ni. Torí kò easy kéèyàn ṣiṣẹ́ 5 to 9 torí ọmọ. Our father may not be with us every day. Àmọ́ lójoojúmọ́ ayé náà hustle torí wa ni mo fi ní daddy mi, mo mọ rírì. Iyọ̀ daddy mi, mo mọ rírì.
Mo mọ rírì
Ní bàbá ní gidigidi náà yẹn náà tún wà lẹ́gbẹ̀ẹ́ kan.
o. Ọ̀ya, ẹja fi yẹn lẹ̀ náà.
Ó pọ̀.
Inú mi ti dùn, inú mi ti dùn. Elisa Vocat, mo béèrè ìbéèrè ká tó lọ. Láti ọdún bíi 8 sẹ́yìn, kí ni àwọn nǹkan tó pa yín lẹ́kún tó dàbí ọwọ́ kan jọ̀mọ́ pé ah, bóyá kí n fi iṣẹ́ yìí lẹ̀? Kí làwọn tó mẹ́rin wá tó gbà ah, kíní yìí ní ń dùn wáyé, àti ohun tẹ́ ẹ̀ ń rò wípé ẹ fẹ́ dà lọ́jọ́ ọ̀la nídìí iṣẹ́ orin yìí?
Nínú àwọn nǹkan tí ẹ lè kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tó dùn, torí ẹ mọ̀ pé èèyàn ò lè gbáre náà kó má gbà bí ọjọ́ kan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So ìyẹn náà wà. Nínú àwọn nǹkan tó múnú mi dùn nínú iṣẹ́ orin ò ní wípé ọ̀tọ̀ ni pé kíyàn ṣiṣẹ́, ọ̀tọ̀ ni pé káwọn èèyàn mọ value nǹkan tó ń ṣe. Bẹ́ẹ̀ ni, ó máa ń jẹ́ inú dídùn fún mi tí n bá ṣe àwọn orin mi tí mo lè rí pé àwọn èèyàn tẹ́wọ́ gbà á, because tọ́lọ́run bá yọ́nú síyàn, téèyàn náà bá dé yọ́nú síyàn, ẹni ẹ̀ ò mọ nǹkan tọ́lọ́run ṣe.
Bẹ́ẹ̀
Torí ó ní èmi á ṣàánú fáwọn tèmi máa ṣàánú fún ni. Ìyẹn ni wípé àánú ò ṣe for everybody, grace ni for everybody.
bẹ́ẹ̀ ni, exactly, bẹ́ẹ̀ ni.
So nínú àwọn nǹkan tó máa ń múnú mi dùn ni pé tí n bá rí táwọn èèyàn ṣe tẹ́wọ́ gba àwọn nǹkan tí mò ń ṣe. Of course, àwọn tó ń ṣe jù mí lọ́pọ̀. So appreciation yẹn, gratitude yẹn máa ń wà lọ́kàn mi pé nípa ipá kò dẹ̀ ń ṣe nípa agbára Ọlọ́run ló ń jẹ́ kó ṣeé ṣe.
Bẹ́ẹ̀ ni, nípa agbára.
Bẹ́ẹ̀ ni, àti pé tí n bá wo àwọn ilẹ̀kùn tí orin kíkọ ti ṣí fún mi tí mi ò rò pé ó lè ṣí fún mi.
Àdúpẹ́ tó ti ṣí.
Bẹ́ẹ̀ ni, tó yẹ kó lè má ṣí tó bá yẹ pé mi ò kọrin, inú mi máa ń dùn because ẹni tó bá mọ ibi tó òun ti ń bọ̀, bí olórin kan ní mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo bá dé.
Mo wo ibi tí mo dé.
So ẹni tó bá mọ ibi tí ìrìn àjò yẹn tó ti ń bọ̀, ó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó lè má ti ní ó gọ́gọ́ náà ó gọ́gọ́ o, but nípa títẹ̀síwájú nínú ẹ̀, ó máa pọ̀ sí i. So nínú àwọn
Ó tiẹ̀ wá mú mi rántí orin mi kan eléyìí tí mo kọ ní ọdún yìí náà pé bí mo bá rí jẹ lówùrọ̀ ìwọ ni, bí mo bá rí jẹ lọ́sàn-án o ìwọ ni, bí mo bá rí jẹ lálẹ́ o ìwọ ni, bí n kò sì rí jẹ lóòrọ̀ lọ́sàn-án àtàlẹ́, Jésù mi ìwọ ni.
bẹ́ẹ̀
Ẹ tẹ̀ wájú nídàkejì.
ìdàkejì ẹ̀ ni pé sometimes tíyàn bá ní pé kóun wo owó tóun ná nígbà míì lórí àwọn nǹkan ẹ̀ tí ò bá really bring nǹkan tíyàn fẹ́, ó lè fẹ́ mú ìrẹ̀wẹ̀sì wá. Ṣùgbọ́n nínú àwọn nǹkan tí mo ti kọ́ tó dẹ̀ jẹ́ nǹkan tèmi fi ń live life mi ni pé just do it, because time will tell.
Kàn ṣe.
Nǹkan tó máa burú jù ni pé kó má ṣe. Ó better kó ṣe kó má ti lọ fà ju pé kó má tiẹ̀ ṣe rárá rárá. So ó máa jẹ́ nǹkan tó jẹ́ wípé ọdún ìgbà míì ẹ lè expect pé nǹkan míì tẹ́ bá fi gbogbo ara sí kó máa lọ, ó lè máa lọ tó bẹ́ẹ̀ ṣe fẹ́ kó lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tí ò bá lọ tó bá ṣe fẹ́ kó lọ náà, a máa rántí pé ìgbà tó bá tẹ́ wa lọ́rùn, you are the most high.
You are the most high.
Ẹ now, tó bá dẹ̀ tó bá ti kóhùn ò tẹ́ wa lọ́rùn náà, kò lè bá fẹ́ lọ arrest sí.
Yóò dẹ̀ tẹ́ wá lọ́rùn o. Tọ̀ ọ̀dà àdúpẹ́.
So bó ṣe jẹ́ nìyẹn. So abala kejì ẹ̀ ni pé sometimes tí èèyàn bá rí disappointment, àwọn kan wà dé pé èèyàn máa wò pé wow, these people wọ́n ti di bí blood. So ìgbà tí èèyàn bá rí disappointment látọ̀dọ̀ wọn gbà mí, ó lè fẹ́ mú ìrẹ̀wẹ̀sì wá, ṣùgbọ́n we move náà ni.
Ọ̀dà ẹ wá já ṣe báyìí,
So nínú àwọn.
Elisa Vocat, torí àkókò àwọn èèyàn tiẹ̀ ti ń pè wọlé gan.
Yes sir.
Ẹ mọ̀ káwọn èèyàn nífẹ̀ẹ́ yín, àwọn èèyàn ti ń pè wọlé. Lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé, àwọn èèyàn sọ pé ẹni tí bá ń kọrin ẹ̀mí táwọn ayé bá ti mọ̀ pé kò jẹ́ ń gbádùn lóbìnrin gbà fún wọn, èyí sì lẹ́yọ kan bíi márùn-ún bíi mẹ́fà bíi méje, wọ́n sáà kó papọ̀. Ẹ bá pa wọn àpọ̀ ìní parọ́ fún wa bó o ní wọ́n ṣe ń disturb tó, àti pé bó o lẹ ṣe ń manova ẹ̀.
Ṣe rí, normal normal, ọjà tó bá da gbogbo ayé ló máa ná.
Bẹ́ẹ̀ ni.
So pé ayé bá iná jàgùn, ó yẹ kí inú ẹ̀ máa dùn ni pé I'm a spec.
Pọ̀.
No, ó pọ̀. No, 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 it's plenty.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ẹ kọ́kọ́ gbà yẹn náà. So but then wọ́n máa sọ wípé tó bá bíyàn, èèyàn máa tún ara ẹ̀ bí, because ẹlòmíì àbámọ̀ tó ẹ mọ̀ pé wọ́n sọ pé àbámọ̀ òun ṣíwájú ọ̀rọ̀ èyí ló máa ń wà.
Ẹ̀yin ni.
Nǹkan tó ń dùn ẹlòmíì, nǹkan tó jẹ́ kẹ́lòmíì jábọ́ lónìí, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ni. So ẹni tó bá mọ̀ pé ibi tóun lọ ó sì jìn, kò ní jẹ́ kí distraction yẹn kó weigh òun down, because ẹlòmíì máa ń wò pé ọkùnrin dáńtòtọ́, you can have one person tó serious pẹ̀lú, kò sí tó burú ń bẹ̀, as long as Ọlọ́run bá ti fọwọ́ sí, tí wọ́n lọ́dẹ̀ mọ̀ pé ẹni ló tọ́ fún mi. But káwá máa ṣe ṣáàjẹ bí adìẹ tó fẹ́ jẹ ọkà bàbà, ó máa tarnish image èèyàn.
One.
Wọ́n dẹ̀ máa sọ pé èèyàn lè ṣẹ́rí, èèyàn lè fowó lọ ṣe àwo ní studio, but èèyàn lè fowó ra iyì padà mọ́. Àwọn iyì kan wà tẹ́ pé tó bá ti lọ, it's gone nìyẹn, ó yàtọ̀ pé ó ti lọ, you don go.
Bẹ́ẹ̀ ni. Ó ti lọ, ìdánwò.
So bẹ́ẹ̀ ni, ẹni tó bá mọ̀ wípé ibi tóun lọ jìn, kò ní jẹ́ kí àwọn nǹkan yẹn distract òun. So most of them, the best thing you can do is to make them your fan, friend zone wọn.
Ọ̀dà, ìròyìn kan ń lọ nígboro.
Gbogbo èèyàn kọ́ ló máa fẹ́. Bẹ́ẹ̀ ni, gbogbo èèyàn kọ́ ni ó máa fẹ́, o lè friend zone wọn because ìmí inú wọn lè wúlò fún ẹ.
Ìròyìn kan ń lọ nígboro. Ìròyìn kan ń lọ nígboro tí wọ́n sọ wípé ẹ
Bẹ́ẹ̀ ni, ò ní wà too harsh, wà á kó wọn mọ́ra as friends.
ah, kó wọn mọ́ra as friend.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ah, ṣé wọ́n sì gbà bẹ́ẹ̀?
Ah, ọ̀pọ̀lọpọ̀ níṣẹ́ wọn máa sọ pé pẹ̀lẹ́ lákọ ó lábo.
Bẹ́ẹ̀ ni.
The way tẹ́yìn bá ṣe sọ fọ́kùnrin, ó máa jẹ́ kẹ́ ẹ mọ̀ bóyá ẹ appreciate feelings òun, because kọ́kùnrin tó lè wá bá ẹ as a public figure mọ̀ wípé ó ti kọ́kọ́ deal with the 100 demons tó wà nú ẹ̀ nù kó tó lè wá bá ẹ. So ìwọ gangan kọ́kọ́ appreciate confidence ẹ pé ẹ ṣe wọn appreciate nítorí wọ́n ní pé ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀ èèyàn ló wò èèyàn fẹ́ pé wọ́n wo ibi tá a wà. So appreciate ẹ̀, kò jẹ́ kó mọ̀ pé ó dà pé kò sọ́nà ń bẹ̀.
Tọ́.
Ṣùgbọ́n mo ṣe like pé a lè jọjọ́ rẹ̀. The way tí èèyàn bá ṣe mú jáde, wọ́n ní ọmọ máa ń yọbì lápò, ó dẹ̀ máa ń yọ̀dà.
Tọ́ ọ̀dà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ já ṣe báyìí, ìròyìn kan ń lọ nígboro, wọ́n ní Elisa Foccat o, ó ṣègbéyàwó o, bòókẹ́lẹ́ ló ṣe o. Àwọn kan ní à kò ṣe ń bòókẹ́lẹ́ o, ẹbí àtàrà mọ́ o. Àmọ́ àwọn kan tiẹ̀ tún sọ pé rárá, ẹ ti fi ẹni tẹ́ ń fẹ́ lẹ̀ ní kinní kan kinní kan. Kí lẹ rí sí ròyìn yìí?
Actually, ìròyìn yẹn èmi ò gbọ́ rí.
Ha, ń bẹ lójú òpó.
Bọ́ bẹ́ẹ̀ ni, nǹkan tí mi fẹ́ sọ ni pé alákọ̀ọ́kọ́ ni pé mi ò tíì máa rí. Ìrìn àjò yẹn tẹ̀síwájú, mò ń tẹ̀síwájú lọ́nà náà, mò ń gòkè sí.
Lọ́nà
Bẹ́ẹ̀ ni mo ṣe ń tẹ̀síwájú lọ́nà náà.
lójoojúmọ́.
So ìròyìn alákọ̀ọ́kọ́ wípé Elizabeth ti marry, irọ́ ni. Bóyá torí àwọn chant tí mo máa ń ṣe, tí mo máa ń feature àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ celebrity friend mi, làwọn èèyàn fi máa wò pé bóyá Elizabeth, because ìgbà míì mo máa ń ṣe mọ̀, wọ́n máa sọ pé bí o bá ṣe pọ́n nǹkan ẹ lé làwọn èèyàn gan ṣe máa bẹ pọ́n lé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Recently tí mo drop lọ́nà àwọn oríkì mi, mo lọ sí studio, mo wé gèlè bí gèlè ìyàwó, mo ṣe make up bí ìyàwó, mo dẹ̀ wọ suit sí, mo dẹ̀ wọ blazers, I mean.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
So ẹni tó bá yẹn, mo rí oríṣiríṣi congratulations, ẹ ṣé o, mo dúpẹ́. Ìgbà tí mo lè tún feature irú àwọn kà mọ́ nínú chant mi, wòlíì 3310 and likes, mo rí congratulations, ẹ ṣé, mo dúpẹ́. Ṣùgbọ́n àwọn tó bá wo orí social media mi, wọ́n máa rí pé mo máa ń padà drop àwọn content yẹn. So mi ò ní anything with these people. It's just pé ọ̀rẹ́ èèyàn ní kí wọ́n ní ẹ̀yin àgbà máa ń sọ pé igi kan ò lè dágbó ṣe.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
So ẹni tó bá dẹ̀ fẹ́ gòkè, ó gbọ́dọ̀ láwọn tó máa fà á lọ́wọ́ dání náà, bó ṣe jẹ́ nìyẹn.
bẹ́ẹ̀ ni. Tó ọ̀dà, kó tó di wípé a máa gba àwọn èèyàn láàyè láti pè wọlé. Aláwọn èèyàn, mo láwọn èèyàn bíi mẹ́ta eléyìí tí wọ́n jẹ́ ọ̀dọ́bìnrin bí mo ṣe dá ọkọ wọn lẹ́ẹ̀kan. Irú àrà ọ̀tún yóò Blessing Olúwatópẹ́ nílùú Oǹdó. Ah, ó ti ń pe dókítà Ọlámídé ní ìsìn, yóò ti tóṣù 3 tí ò ti jẹ́ gbádùn. Òun gan ló wá nọ́mbà yín jáde.
Ah, ẹ ṣé o.
Òun ló wá nọ́mbà mánéjà yín jáde.
Ah, ẹ ṣé o.
Ó tún ti fún mi, yóò ti tóṣù 2 ní ìsìn tó tún ó ti ṣáà pé dókítà kò dá báyìí. Mo ṣáà sọ pé tó a ṣáà sì ń jọ kan. Irú yìí ò àkọ́kọ́.
Bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, Any Praise Àbújá lòún wà. Tó máa ń sọ pé die hearted àbí kí ẹ máa ń pe ìbò burúkú burúkú.
Die hard fan.
Kódà bó ṣe rí fọ́nrán wípé Elisa Focart là ń gbé bọ̀ ló tún ti ń send àwọn nǹkan pé, "Ah, hey, daddy, ah, daddy, this is my kinní kan, this is my ah, ah, ní kíni."
Thank you.
Yóò wá dùn mọ́ mi nú irú àwọn tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti nífẹ̀ẹ́ yín dọ́kàndọ́kàn. Àwọn náà ń kọrin, àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n tún nífẹ̀ẹ́ ẹni tọ́lọ́run ti gbà fún. Ohun tọ́lọ́run bá fún yín lórí ọ̀fẹ́ láti ṣe fáwọn òun náà, ẹ ṣe fún èyí òun dẹ́yìn ètò kọ́nù lápá abẹ́yìn òun.
Kò sí wàhálà.
Ìmí rèé, Elisa Focart, àwọn èèyàn fẹ́ pè wọlé, àmọ́ káwọn èèyàn tó pè wọlé, mo fẹ́ kẹ́ ẹ fún wa lórin kan láàrin ìṣẹ́jú àáyá. Ẹ kàn ẹ jẹ́ ká mọ̀ pé ẹ wà nílé.
Ikú ò lè ráyè lọ́dọ̀ mi, ẹni mo yàn. Ikú ò lè ráyè lọ́dọ̀ mi, ẹni mo yàn. Àìsàn ò lè ráyè lára mi, ẹni mo yàn. Àìsàn ò lè ráyè lára mi, ẹni mo yàn. Fún gbogbo àwọn tó wà nílé.
Ó ti tán.
Ìgbàgbọ́, ìrètí, ìlérí tí kò ní pẹ́ o, ìlérí tó tètè já sáyọ̀, Ọlọ́run lèmi fẹ́.
Ìrètí,
Ìgbàgbọ́ mi dìrọ̀ mọ́ bàbá gbọ́ tèmi, nítorí wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá mi ṣe é ṣọmọ wẹ́rẹ́.
Kẹ́tẹ́ ló bá mi ṣe é sọ. Ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀. Àwọn èèyàn tí ń pè wọlé, ẹ̀yin ẹ bá mi fi nọ́mbà wọn sójú òpó ayélujára, ẹ sì bá mi fi sí ojú móhùnmáwòrán káwọn èèyàn ó lè máa pè. Àwọn èèyàn tí ń pè wọlé, ẹ já ṣe bẹ́ẹ̀ ká kọ́kọ́ gbé pè ẹni àkọ́kọ́. Hello,
Hello, ẹ kú ètò lọ́wọ́ ń yá ẹkú àlejò.
ṣọwọ́ ń yá o. Ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Arówó jẹ̀bẹ̀ ni láti Kwara.
Láti ìpínlẹ̀ Kwara. Ẹ bá mi kí Elisa Focart.
Bẹ́ẹ̀ni. Ah, mo kí wọn kú oríire o. Kí Ọlọ́run jẹ́ kán rí ọ̀nà náà. Eré ọ̀nà tó dára, mo kí wọn kú oríire.
Àmín.
Mo sì dúpẹ́ àtìlẹ́yìn mọ́mì àti bàbá tó gbà sí wọn lẹ́nu.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Ó kú oríire. Ó kú oríire. Ọlọ́run jẹ́ kó rí ọ̀nà, ó sì tẹ̀lé ọ̀nà náà.
Àmín, àmín,
Mo kí ẹ kú oríire.
Ẹ ṣé gan
àmín,
O ò ní ṣubú o.
sá.
àmín o,
Ìgbéraga ò ní jẹ́ kó gbéraga ò ní mú ẹ o.
àmín o, àmín o,
Gbogbo ibi tó bá kọjú sí, ojú àánú Ọlọ́run wàá máa rí.
Àmín.
àmín, àmín,
Torí pé o kéré, Ọlọ́run fọ̀nà ẹ̀.
àmín, àmín o, àmín o,
Ọlọ́run á fọ̀nà ẹ̀, ò ní ṣubú dànù. Gbogbo àwọn agbéraga kò ní bá ètò pọ̀ o.
àmín o, àmín o.
Má gbàgbé Ọlọ́run, má gbàgbé òbí.
Àmín.
Tó bá ti ń bá a lọ, wàá ṣàṣeyọrí.
Ẹ ṣé sá.
Àmín, àmín. Ẹ ṣeun, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan sá. Mo dúpẹ́ sá.
Láti ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Èkìtì ni Elisa Focart ti wá, ìpínlẹ̀ Kwara ni wọ́n ti pè. Àwọn aráàlú yín wọ́n mọ̀ ṣakọ ní ìsìn. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá láǹfààní láti pè wọlé, nọ́mbà tẹ́ pè wọlé sí iná ní ń bẹ lójú móhùnmáwòrán yín o. Yín ráyè láti gbé àwọn kan, mo lè má ráyè láti gbé àwọn kan. Ẹ gbàdúrà kan fún Elisa Focart, kẹ́ ẹ sì ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ béèrè ìbéèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ní ṣókí, kò jù bẹ́ẹ̀ lọ. Elisa Focart, ẹ já ṣe é báyìí. Àwọn wo lẹ́yìn náà tún wò wájú gẹ́gẹ́ bíi pé, ah, mo sì fẹ́ dàbí lágbájá, mo fẹ́ ju lágbájá lọ, tẹ́ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe tólóyìnbó ń pè ní role model nínú orin ẹ̀mí yìí?
Àwọn tí mo wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe pọ̀ torí èèyàn máa ń kẹ́kọ̀ọ́ látara everybody ni. So àmọ́ nínú àwọn tí mo fẹ́ràn gan ni àǹtí Ṣọlá Allyson wà. Mo fẹ́ràn wọn gan nítorí ìjìnlẹ̀ tó wà nínú orin wọn and pé orin ẹ̀mí yẹn ẹ sì máa feel ẹ̀ tó máa ń kọrin títí di sìn, which is what most people don't have.
Padà, ẹ jẹ́ ń gbé pè yìí náà kẹ́ ẹ tó tẹ̀ wájú. Hello,
Hello?
ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Hello? Hello?
Hello, ta là ń bá sọ̀rọ̀ láti bò? Ojú òpó òun lórí bété. Ó de ní Ṣọlá Allyson.
Bẹ́ẹ̀ni, nínú ẹ̀ náà ni Màmá Tọ́pẹ́ Àlàbí wà. Bẹ́ẹ̀ni. Nínú ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà ń bẹ, because tẹ bá ń wo nípa orin nìkan, ẹ gbọ́dọ̀ tún wò ní other side náà. Àwọn ẹlòmíì ṣe dáadáa nínú orin tí wọn ò ṣe dáadáa ní marital life.
Bẹ́ẹ̀ni.
So àwọn kan wà tó yẹ pé èèyàn náà tún máa tún wò wọ́n gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Nínú wọn ni irú àwọn Mercy Chinwo wà.
Oh, ẹ jẹ́ ń gbé pè yìí, mò ń bọ̀. Hello, hello, ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Hello? Hello? Láti Ìlàjà Èkìtì ni mo ti sọ̀rọ̀.
Láti
Ìlàjà Èkìtì.
Ìlàsà Èkìtì. Ó yá, Ìlàsà Èkìtì, ẹ̀ǹsó ńlẹ̀ ọmọ Èkìtì, kí la ó ti ṣe yìí sí o, Èkìtì kété.
Mo fẹ́ kí sísà yìí láti Ẹ̀fọ̀n.
Kí lẹ pé?
Ìsì Èkìtì kété. Mo fẹ́ kí sísà mi láti Ẹ̀fọ̀n Èkìtì. Mo fẹ́ kí sísà mi láti Ẹ̀fọ̀n Èkìtì.
Ẹ ṣé sà.
Ẹ tẹ̀ wájú, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀.
Ok. Ẹ kú iṣẹ́ ọpọlọ o. Ẹ kú iṣẹ́ ọpọlọ.
Ẹ ṣé gan sà.
Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Àmín.
Torí ọmọ Èkìtì ló máa ń mókè ní gbogbo ibi tó bá ti lọ. Ọmọ Èkìtì ló máa ń mókè.
Ó yá, ìgbéraga dé.
Ẹ kú iṣẹ́ tó máa ràn wọ́n lọ́wọ́.
Ìgbéraga ìdé. Àmín, àmín, àmín. Ìgbéraga ìdé. Ọmọ Èkìtì máa ń mókè ní gbogbo ibi tí wọ́n bá lọ. Ọmọ òdèrè ńkọ́? Ọmọ òdèrè mókè lẹ́rí mi lórí móhùnmáwòrán. Bí mi ìgbàgbọ́ ọmọ Èkìtì yín wá, ẹ̀yọ́ lè sọ pé ọmọ Èkìtì yín ṣe kinní kan. Mo ti ń jowú, mo ti ń jowú. Hádà Elisa Focus, torí àkókò wa, ìmọ̀ràn wo iná ni ẹ ní fáwọn ọ̀dọ́ bíi tiyín? Àmọ́ kó tó di pé ẹ lọ síbi ìmọ̀ràn, kí làfojúsùn yín nínú iṣẹ́ orin yìí gẹ́gẹ́ bí olórin ẹ̀mí?
Àfojúsùn mi nínú iṣẹ́ orin ni pé kí n ju bí mo ṣe wà yìí lọ. Pé kí n dẹ̀ tún máa kí n wà relevant because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa ń ṣe díẹ̀ padà. Ṣùgbọ́n tíyàn bá wà relevant, ìyẹn ni pé nǹkan tó ń ṣe kò ń ṣe fún sáà kan.
Bẹ́ẹ̀ni.
Ó ń tẹ̀síwájú, iṣẹ́ rere ń tẹ̀síwájú. So nínú àwọn nǹkan tó wù mí ni pé k'Ọlọ́run mú mi dé ibi tó wù mí lọ́kàn àti ju ibi tó wù mí lọ́kàn lọ, torí òun ni aríran jù rán lọ. Òun mọ nǹkan tẹ́mi rí, ó dẹ̀ tún rí nǹkan tẹ́mi ò tún rí tó tún yẹ fún mi náà. So k'Ọlọ́run mú mi débẹ̀. Ṣùgbọ́n nínú gbogbo nǹkan tí mo bá máa dà nínú ẹ̀ náà, k'Ọlọ́run má jẹ́ kí n fi sílẹ̀. Torí ayé tí ò bá ti lọ́lọ́run nínú.
Kò kì í ṣayé, kì í tiẹ̀ ṣayé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ṣayé.
Ẹni tí ò ní ò ní nǹkan.
Ẹni tí ò lọ́lọ́run kò ní nǹkan kan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kódà kó tó di pé a tẹ̀ wájú, Elisa Focus, ẹ sọ fáwọn aráalé, bá a bá tún pè yín jọ mi, ǹjẹ́ ẹ ráyè wá báyìí?
Bẹ́ẹ̀ni. Ta ni mí?
Elisa Focus ni.
Ta ni mí tí mi ò ní wá?
Elisa Focus ni. Elisa Focus ni.
Ọmọ yín la jẹ́.
Ọmọ yín la jẹ́. Rárá, ń bà ń bà. Adé ya tẹ̀ wájú wáyé, ẹ bá mi gbà wọn ọ̀dọ́ bí yín àtàwọn tó ń bọ̀ lẹ́yìn, ẹ bá mi gbà wọ́n níyànjú.
Nǹkan tí mo fẹ́ sọ fún gbogbo àwọn tó ń gbọ́ wa nílé pátápátá tó jẹ́ bí ọ̀dọ́ bí mi ni pé nǹkan tá à ń ṣe, ẹ jẹ́ ká máa ṣe. Ó better kéèyàn ṣe máa ṣe kó má ti máa mú kankan wájú kó má ṣe rárá lọ. So gbogbo nǹkan tí a bá dẹ̀ rí gẹ́gẹ́ bí challenges, ẹ jẹ́ ká rí bí wípé Ọlọ́run fi ń prepare wa fún mi tó kàn ní. Ká dẹ̀ má torí pé a fẹ́ wọ àwọn kan gẹ́gẹ́ bí àwòkọ́ṣe ká wá sọ nǹkan tọ́lọ́run fún àwa nù. Nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ tá a wà nìyí. Most people ń wòyàn gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, wọ́n wá ń lose nǹkan tọ́lọ́run fún àwọn gangan.
Tọ́lọ́run fún wọn.
Oníkálukú ló ní peculiarity tiẹ̀, uniqueness tiẹ̀. Discover yourself, build on it. Nínú nǹkan tó ń ṣe yẹn, ìgbéga máa wá, ire máa dé, torí ọ̀rọ̀ Olúwa kò ní láìṣẹ.
Àmín, àmín. Ọ̀dà, mo fẹ́ kẹ́ ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ara ọ̀tún, èyí ń Blessing Olúwatọ́pẹ́ tó ti dààmú wa títí tí tó jẹ́ ká gbé èyí wá. Ẹ sì bá wa dúpẹ́ lọ́wọ́ ẹni praise náà àtàwọn bí, àmọ́ ẹ lè dúpẹ́ lọ́wọ́ àwọn tó kù náà torí ayọ̀ pọ̀nú fọ́nrán.
Mo dúpẹ́ lọ́wọ́ ara ọ̀tún, ẹ ṣé gan tí ẹ nífẹ̀ẹ́ sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Any praise, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lórúkọ Jésù, òkè òkè la máa máa lọ. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ayé gbọ́ wa, káyé dẹ̀ tẹ́wọ́ gbà wá jù báyìí lọ. Ẹ ṣé gan. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà torí pé kí ni ẹ ṣe tẹ́ ẹ pè mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní talent jù mí lọ. So orí ọ̀fẹ́ ni mo rí. Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kaftan TV náà. Ẹ ṣé o, mi ò ní jọra mi lójú.
Àmín. Bóyá kí iléeṣẹ́ Kaftan Television kúkú máa retí orin tiwọn lọ́tọ̀.
Kò sí wàhálà.
Bóyá kọ́ máa retí orin tiwọn lọ́tọ̀.
Ọlọ́run ló fún wa.
Ọ̀dà.
Ọlọ́run ló fún wa.
Iléeṣẹ́ Kaftan Television Yorùbá á máa retí orin tiwa lọ́tọ̀. Ọ̀yá, ẹ kọrin fún Ṣọwọ́nyá, dókítà Ọlámídé, ká tó máa lọ, àkókò ti lọ. Ẹ kọrin fún dókítà.
Ṣọwọ́nyá lètò tó túbòdé, Ṣọwọ́nyá. Gbogbo bàbá màmá nílé mo ní Ṣọwọ́nyá. Níbi tẹ́ tí ń tajà, níbi tẹ́ tí ń ṣiṣẹ́, Ṣọwọ́nyá.
Ṣọwọ́nyá ètò yìí nìkẹ́ máa gbọ́ Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé o. Ṣọwọ́nyá, Ṣọwọ́nyá, bàbá ètò ló tún bòde o. Ṣọwọ́nyá. Bẹ́ẹ̀ ni, ọwọ́ ń yá, ẹ̀yin náà máa yá, kẹ́ máa
Àbí ẹ máa yá, ẹ máa yá.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Stay tuned.
Ẹ máa dágbére fáwọn aráalé pẹ̀lú orúkọ yín.
Gbogbo ẹ̀yin ará lè tẹ́ gbọ́ wa, tẹ́ wò wá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fìfẹ́ hàn sí mi náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Dókítà Ọlámídé, ẹ ṣé gan ni. Iléeṣẹ́ Kaftan TV, ẹ ṣé gan ni o. Òkè òkè ni gbogbo àwọn máa lọ lórúkọ Jésù.
Àmín. Àwa náà dúpẹ́ lọ́wọ́ yín, Elizabeth Abímbọ́lá Òjó. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní dé bá yín, ẹkún òṣè ò ní dé bá yín. Ẹ mọ̀ lọ sókè sí ni o, ẹ ní wálẹ̀ láéláé. Ẹ Yorùbá bọ̀, wọ́n ní ọdún òní dùn kí pèrègùn má má wọ̀ tuntun bọ̀ wálé ayé. Lágbára Ọlọ́run, lọ́tún lọ́tún náà lẹ́ẹ̀mọ́ dé o. Àti bàbá àti màmá, Ọlọ́run wà ní fi wọ́n pa yín lẹ́kún lójijì. Ọlọ́run ò ní fẹ̀yìn náà pa àwọn òbí yín lẹ́kún. Nígbà tí n bá máa interview yín next, mò ń wò wípé ó máa jẹ́ Amẹ́ríkà tájọ máa dọ̀wẹ́kẹ̀.
Àmín o.
Kò ní pẹ́, kò ní jìnnà, Ọlọ́run ló pé yóò rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Nígbà táwa náà bá wà ní South West, lágbára Ọlọ́run, á yọjú sí Elisa Fokati káwọn èèyàn lè mọ̀ pé a tún ti dé o. A wà gba orin Kaftan Television Yorùbá, a wà gborin lágbára Ọlọ́run nínú oṣù kejìlá tá à ń bọ̀ yìí, a wà sí South West, a wà sọ Elisa Fokati wẹ́wà.
Kò sí wàhálà, àwọn náà máa gbàlejò yín.
Ó pọ̀, wọ́n máa gbàlejò dókítà, ó pọ̀ yẹ́yẹ́. Alọ́lá tí mo bá ròde, bá mi ṣètọ́jú onítèmi Elisa Fokati mo rí ṣàmádá gọ́jọ́gọ́jọ́. Ẹ wò ó, títí ọjọ́ 8 tájọ máa pàdé. Agbẹ́ṣetán relé ìdárò, àlùkò mi ṣetán relé ìkosùn, lékeleke ṣetán relé ìkẹfun. Samuel Olúbáyọ̀ Ọlámídé, MC tó gba skiyaski miskiyaski yagbayaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káàfàtọ́ níjọba of ìjọba kingdom. Ẹ ṣé tẹ́ ẹ wò wá. Ẹ̀yin tí mi lè gbé pè yín, ẹ má bínú. Títí ọjọ́ 8, ó ṣe kíni, ó dàwọ̀. Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí.